Yìí ti ń parí lọ. Ìwọ̀nba tó kù kọ́nu ó parí. Mo rawọ́ bẹ̀sẹ̀ lẹ́dùnmarè. Má jẹ́ ń bọ́ọ̀dún lọ táyà tọmọ.
Ọdún yìí ti parí lọ, ìwọ̀nba tó kù kọ́dún Mo rawọ́ ẹ̀bẹ̀ s'Ẹlẹ́dùmarè, Má jẹ́ ń bọ́dún lọ
Kọ́nu ó parí. Fẹ́lẹ́dùmarè. Táyà tọmọ.
Ọdún yìí ti ń parí lọ, ọdún yìí ti ń parí lọ, ọdún yìí ti ń parí lọ ní ìwọ̀nba tó kù kọ́dún parí. Mò ń rawọ́ ẹ̀bẹ̀ s'Ẹlẹ́dùmarè, má jẹun bọ́ọ̀dún lọ tọkọtọmọ.
Ọdún yìí ti parí lọ.
Ó parí lọ.
Ìwọ̀nba tó kù kọ́dún
Kọ́dún parí lọ.
Ẹlẹ́dùmarè má jẹ́ ń bọ́dún lọ tọkọtọmọ.
Ọdún yìí máa ń parí lọ Ọlọ́run, ìwọ̀nba tó kù kọ́dún ó parí. Èmi rawọ́ ẹ̀bẹ̀ s'Ẹlẹ́dùmarè, má máa jẹun bá ọdún lọ táyà tọmọ.
Ọdún yìí ti parí lọ, Ìwọ̀nba tó kù
Ó máa ń parí lọ. Níwọ̀nba tó kù ó.
Mo rawọ́ ẹ̀bẹ̀
s'Ẹlẹ́dùmarè,
má jẹ́ ń bọ́dún lọ táyà
tọmọ.
Ah, January, February, March, April, May, June, July, August, September, October, November, December. Gbogbo oṣù tó ń bẹ nínú ọdún. Ọ̀rọ̀ ẹ̀bẹ̀ s'Ẹlẹ́dùmarè, gbogbo ẹni ó bá mi lára mu.
Ọdún yìí ti parí lọ.
Ó parí lọ.
Ìwọ̀nba tó kù
Ọdún parí o.
Rawọ́ ẹ̀bẹ̀
S'Ẹlẹ́dùmarè, má jẹun bọ́ọ̀dún lọ táyà tọmọ.
Muharram, Safar, Rabiul Awal, Rabiul Thani, Jumada Awal, Jumada Thani, Rajab, Shaban, Ramadan pẹ̀lú Shawwal, Zulikada, Zulija, gbogbo ẹni kò bá mi lára mu.
Ọdún yìí ti parí lọ.